Be tapping and share live. Be tapping and share live. Oba Saheed Ademola Elegushi. Okay? The scientists, we give you 7 days to address the issue of baby Liam. 7 good days to address the issue. Otherwise, you will smell shit. Okay, let me just go live on Instagram so that I can tell your fans on Instagram, let them know. Anybody who know you, because me, I no care. Oh. Now make information, make it reach your palace. Anybody within your Oba, now make information reach palace. Now it's concern be that. I no want nonsense. Up on the screen. Yes, go. No, no, I don't have second phone. I need a phone. I need a phone for YouTube. Ademola Saheed Elegushi. For what is right, we don't care. We don't give a fuck. We don't care about your money. We are sufficient enough. All right? We want to get the right things done. And I call on every other king too, okay, in this country, to call Oba Elegushi, because once we start with Oba Elegushi, there is no going back. There is no going back. All right? Oba Elegushi will lead all of you into problem. Oba Ademola, Oba Saheed Ademola Elegushi, you, every other king will hold you responsible. You are the one who is putting this upon yourself. We give you 7 good days to address the issue of baby Liam and Wummi Omowumi. Don't stop telling us one Omowumi. Don't act like you don't know Omowumi. Don't act like you don't know Omowumi. There are pictures to establish this. If you like, say you don't know Omowumi, and we will show you picture. When we show you picture, then we will see how you can retract your words. Don't mind your words. We want to see your response to your involvement. You, this guy, okay, you are not older than me. Ademola Elegushi, all right? Ademola Elegushi, we call you out. Seven days. Go to Punch, Vanguard, Tribune, all the social, the mainstream media. All right? We are not scared. That nonsense you are doing, where you will go and bribe somebody on the Facebook, they will just put a fake letter that this is royal family. We don't want that nonsense. If you really mean it, go and use mainstream media. We take them more serious because they would have investigate before they publish it. All right? Saheed Elegushi, Ademola, I will keep mentioning. And is there anybody here that is close to the palace that can take our message to the palace? Anybody here that knows Elegushi? If you are here, you know anybody who is related to Elegushi, just say yes. Anybody, if you are here and you are related to Elegushi, just say yes. Anybody here? Anybody here? Anybody that is close to Oba Elegushi? For the love we have for you, or for the Elegushi family, we give you 7 days, say ọjọ́ méje, to address the issue of baby Liam. All right? You know the truth. We need your official royal office letter. Official royal office letter to distance yourself from Wummi and baby Liam. If you can do that, then we will have an affidavit of that. We will keep it for the future. That this day, this time, this time, this palace deny this person. And yeah, that child will never smell prince, will never become a king, will never have anything affiliated with the king. All right? We'll catch you there. No joke here. So, but failure to address this, Oba Ademola Saheed Elegushi, failure to address this, then we will now put you in that position where you're supposed to be. We call on your good office, not you, your personality. You are just a guy, man like every one of us, a man. But you representing yourself as our leader, In our own leader ceremonial seat here in Lagos. All right, whatever local government you are, jurisdiction you are, all right, use that office to do the right thing by addressing the issues that concerns all of us. Stay silence is not what we want to hear. We own that office. Elegushi became prominent because of the great work they have done in the past. You will not abuse that seat. You will not abuse that seat. Unless anybody who deserves there is who deserves to be there. Elegushi Ademola, Bukky Jesse and Comfort, they have been dragging you for a very long time. We are telling them to calm down. But it's like you refuse to do the right thing. You are so hard, right? You know how to. Ẹ lọ bá mi pa, take 2 million, take 10 million, ẹ lọ pa, take 30 million, ẹ lọ pa. We get the money, we get the strategy, we get the plan. If that is the way, then let's have the ball rolling. Oba Saheed Ademola Elegushi, we give you 7 good days. 7 good days to address the issue of baby Liam. Tani Baba baby, you go hear we. 7 good days to address the issue of baby Liam. If you don't, ẹ máa gbọ́ wí. And what happened to Mohbad? The death of Mohbad. Since it was alleged that Mohbad was bullied by some unknown gangs using your name, and now we heard Mohbad was bullied again before he died, was assaulted to death. Oba Elegushi, you must tell us your involvement in Mohbad's life and Mohbad family life. The child of Mohbad, the death of Mohbad, Oba Ademola Elegushi, you must, in within 7 days, you must address the issue. Hello, Lenchi, how are you on Instagram? I hope you're fine. Maybe you want to come here. Let's talk about the nurse. People want to hear more about the nurse. All right? Enough is enough. And all of you in secondary school, in primary school who are watching, this is the right way to go. This is how we can have freedom from the hand of our worthless, miscreant, scrupulous, unworthy leaders who play with our life, kill us however they want. When we call on them to address issues that concern all of us, they ignore it. They take us like slaves. But Oba Saheed Ademola Lenchi, come on Insta, come on Twitter, come here. We have more people here. Leave Instagram, come here, come on TikTok. Come on TikTok. Come on TikTok. 7 days ultimatum to address the issue of baby Liam. But and again, before we proceed, don't forget where we were coming from. All right. I said now we cannot say Mohbad died on Monday. All right. And I told you guys, I said Google, just type on Google what it means for a dead person mouth to be open. All right. That means that person, for the mouth to be open, must have died at least 36 to 48 hours. Minus 48 hours from Wednesday, what do you get? When Mohbad died in the car, Mohbad mouth was not open. You have to, it's a level of decomposition. The body will stiffen and then begin to release after 36 to 48 hours. And then the muscle of the jaw will drop down due to gravity. The mouth will be open. For the mouth of Mohbad to be open, all right, it means Mohbad has passed 48 hours before that Wednesday. 2 days before Wednesday, and that is Monday. What time Mohbad died on Monday is now what, whether in the morning, like Karimo, the sister of Wummi, said Mohbad died in the morning of Monday. So it's either in the morning or in the afternoon or in the night. But Mohbad, scientifically, whatever result they will bring to us, nobody should tell us that they saw Mohbad on Tuesday alive. Nobody saw Mohbad alive on Tuesday. So all of these guys are going to jail, all of them, after the inquest. 10 days for the upcoming inquest. Hello, my friend, how are you? No, nobody should come and tell us that Mohbad was alive on Tuesday. Mohbad died on Monday. As the mother said, my son passed on Monday. The friend of Mohbad, who was supposed to do music with Mohbad, Zoro, he said Mohbad died on Monday. Let me play it for you. I played here over and over. Let me find it and play it for you. Monday was 11th. Was 11th of September.
Ta ló sọ pé kò bọ̀kẹ́?
So now,
Obi ibi ọ̀pọ̀ ọ̀pá. Obi ibi ọ̀pọ̀ ọ̀gọ́.
Yeah.
Yeah.
Yeah, you guys now did a funny video. You guys did a funny video where you were singing it.
This guy,
Yes, I remember.
But I say I sang it right now.
this guy on Instagram, watch.
Right.
Yes,
This guy is supposed to make a music with Mohbad on Monday.
On the way.
Okay? He's supposed to make a music with Mohbad. Come on, guys, be tapping on the screen now. This thing will go down again. Be tapping the screen now. Be tapping the screen now. Can't walla be this one now. The tap screen now. Be tapping the screen. Come on, share the life. So this guy is Mohbad friend. Friend, he was supposed to make music with Mohbad on Monday. So all of this, when they release it, all of this rumor about Mohbad that Monday, it has not come there. It was the early time. Okay, let me see. As early as, okay, this was September. All right. So now, let us play and listen to what he said. This is a musician. He doesn't even know that all of these things will happen. Now listen.
Kò bọ̀kẹ́. Obi ibi ọ̀pọ̀ ọ̀gọ́. Obi ibi ọ̀pọ̀ ọ̀bá.
Pogba.
No. It's because I pitched it. When I was singing it, like, no, you were feeling it.
He's
Obi ibi ọ̀pọ̀ ọ̀bá.
Is the accent with Igbo people?
Don't worry, you're trying. You're trying.
But yes, how did you guys link?
Yeah, so after like when I heard the song, I messaged him. I was like, yo, broski, the song is insane. I love it. I was like, yo, you know, I'm a very big fan of you, like what you do, and it's like, you know, let's link. So we linked last year. We didn't do nothing. It was just like connecting on, you know, understanding vibes. You know, me, I like to understand vibes, so I know where to put you, you know, because me, I be like water. I tell my people, anything you bring is what I give you back. If you bring realness, I'm going to give you my real side. If you bring facade, I know that I'm Zoro. I'll put up Zoro. So we linked, and what he brought was realness. So fucking real. I mean, I just like just let my guards down and We connected on a proper brotherly level, played video games, ate abacha, chilled, yeah, just connected, made the video that we made, and called it a day last year.
That's over.
And then once I check in, and then even last year we had like slight conversations about, hey, what's really going on on your personal, like on a personal level. And he said what he said. I give the advice that I gave on based on what I know, and we called it a day. And then this year we linked, and it was a different Mo. It was a different Mo this year.
Mm.
It was a Mo that was now more careful. It was a Mo that was more, what is the English for someone that's like ready for anything that's about to happen?
Open-minded.
No, that's like really for like slightly negative, like
No. Yeah. Suicidal.
He's more pessimistic.
no,
Pessimistic.
not pessimistic is not the word.
Like maybe just war ready.
Like, yeah, that's the word. That's the word.
Like war ready.
Yeah, it's like war ready.
Like, let's go.
Yeah.
Let's go is like good. Like war ready is like whatever negative thing you're bringing to me, I'm ready to
Whatever they bring, I did for you.
see to it.
Yeah.
That was like the more that I saw this year. Last year it wasn't like that.
Mm.
Last year it was like very free, like fun, let's go.
Fun.
This year is like very careful, checking everything. I saw it in his eyes, like making sure that, not with me, but like with people around, making sure that everyone is what they are supposed to be. And then I sent him.
Were you worried?
I was not completely worried. I was like, I thought it was similar to the conversation we had last year, where it is because I know for sure that life, people are going to try to stress you. So long as you don't let it get into your head, you're good. And the conversation we had the day before, or the year before we met this year, last year, was about how to manage stress that gets into the head. So I wasn't worried, like really, because I was like, okay, I know he has his head in the right place. So no matter how much they're stressing him, he's good. Because he knows what to do and what not to do when certain things are happening to him. Yeah, so we linked this year. I had sent him the song Medicine After Death before we linked. So when he came, his producer's sound card, laptop didn't see my sound card
Oh wow.
Mm.
because I was using an Apollo, and he just used like Focusrite. So it took time for him to download the drive for my Apollo. So it took like 2-3 hours. I was already like, yo, let's record this shit. And I feel like for a lot of people, they will be like, let's call it a day. But he didn't. Just stayed there. Me, I just rushed. I arranged normal abacha, arranged, things that I thought he would like, just to make sure that he understand that I appreciate that he's waiting for me, waiting for the thing, this thing to happen.
Waiting.
And then at the end of the day, through God, it was able to come up. And then we recorded. And after we recorded, he was very happy. Me, I was happy the next day. I was like, yo, I heard the record. I was like, yo, broski, this is a real jam. And he felt the same way. We're like making plans on releasing. We're supposed to create content on the 10th. He died on the 11th. So if he hadn't gone for the show that he had with Cubana Chief Priest, probably would have been at Mines. Because he had come back from London from the Gen Z and OG event that Polo did. He performed there. So we're supposed to like create contents on MAD, and then passed on the 11th. Yeah.
You and Mohbad, you had a friendship.
Yeah. Yeah.
How did you
All right. So I'm gonna restart my life. My life is restricted by TikTok for showing you this video. They have deleted this video, but what happened to Mohbad? Wummi said, I don't know. That is why it is so difficult for Wummi to explain what happened. It is so difficult for her to tell us what happened to Mohbad. Yes, the friend of Mohbad said Mohbad died on the 11th. Why has Wummi not come after this person? Why?
Anybody who know this guy, I need this guy on my show. Zoro. No. We will not let that happen. We will not let that happen. She's doing her best, trying to live, but we will not let that happen. That will not happen. I mean, at this age, you already know how to kill and then conceal it. If you guys let Wummi get out of this, everybody will die because she will become stronger. I think, boss place, you are beginning to reason well now. You are beginning to reason well. I think you are more neutral now. Cosmetics, how are you?
I'm fine, Papa. Good morning, good afternoon, good
Yeah. I think you are beginning to see things a little bit different now, right?
Of course. Yes,
Mm-hmm. You are beginning to suspect that something is really wrong, right?
obviously.
Mm-hmm. So that is a good place to be. That is where all of us are. It is we can't all be wrong. You know, just because we don't have electricity everywhere or camera everywhere, all right? Our own brothers are taking advantage of others, killing them after this much time of slavery and colonization. We are free from foreigners. Now we are now oppressing each other. You travel to foreign country, it's unaccommodated. You're not needed. You come back to your own country, some stupid gangs say they won't let you be. You won't live your life. Come on, come on, come on. What is so bad in saying Wummi do DNA? If you don't want all of this noise around you, do DNA. Wummi said that she won't do DNA. Wummi, what happened to Mohbad? She can't explain.
She said she doesn't know. I mean, I can't even understand why she's just so adamant to what is happening. Like, if you say you're innocent, now just do a simple DNA. We are not saying do DNA. We are not saying the DNA is going to prove that you did not kill Mohbad. Do DNA for us to be sure first that that child is for Mohbad and change the narrative of the public that you were actually faithful to Mohbad. Just do that first. She's refusing. I don't know if this is her own making or there are people behind her.
Do you think if you were in her place, you will have this so mind at her age? I think you are older than 24 from the way you speak.
Of course. Yeah.
I don't think at that age you will have this mind to begin to face all of this that is thrown at you and be stubborn.
Papa, by now, I don't. By now I would have given up because this is too much. Like, it's too much. I mean, she come out to social media, she start crying, crying. Like, why you pretend? Why are you trying to deceive us? You said Nigerians should help you. Nigerians are saying, okay, fine, we will help you. But before we help you, this is what we want from you. With all these proofs, we will be able to help you. But you're not giving us what we want, and you want us to help you. Help you how? You know?
7 months down, she's still crying. 7 months. Her husband that she's still crying. Is that not fake cry?
It's fake, oh. Like, ah, no, no. Like, initially, I was like, in as much as, yes, I've always seen her to be a suspect. I was just trying to give her a benefit of a doubt. Like, okay, she was there when it happened. It's possible she did not do it. It's possible she's actually scared, like she claimed industry goes. But from the look of things, it is very glaring that, like, I'm forced to say she did something. Like, there's something she actually did to Mohbad. Even if someone else must have joined her in doing whatever she did, but she's part of the crime. She's part of the people who committed that crime.
Her hands are not clean.
She's part of the people who committed that crime.
And again, plus the fact that the baby that she's carrying doesn't belong to Mohbad. That makes things worse.
Makes it make me. Even if Baba Mohbad is coming out, he's asking for you, okay, do DNA. He's not saying this little boy is not my grandson, but do DNA. I want to be sure that he is my blood. If you're innocent, do And prove, not even proving Baba Mohbad wrong, prove us wrong, prove the public wrong, not Baba Mohbad, prove the public wrong. If he still wants to accept the child as his grandson, come on, it is not only a child you have given birth to biologically that is your child. People adopt children. If he still wants to accept the child, he will accept the child. But now he's asking, due to the circumstances surrounding the death of his son, that is the reason why he's asking. Do this and just exonerate yourself. It's difficult. I don't know if I would say she's too stubborn or there are people in the government who are actually backing her. Like, I'm really eager to know what is giving her all of these guts, the effrontery and everything. Like, I'm so eager to know.
The last time she came on live Instagram, it was so irritating. Like,
I was on live, very irritating.
what we are asking is not what she's doing. She's intentionally finding her way to escape everything.
No, she can't even, no, this, she can't escape this. She can't. Because even if the law is trying to may find a way for her to escape, at the end of the day, maybe they want to say there are no enough evidences to nail her. Come on, there are people out there who are ready to do something terrible. Like, where does she want to run to? Where is she? I don't even see her running because she can't even run. In as much as the inquest, they are not even declaring her as a suspect yet. The case is not in court. When it's in court, she obviously will be a suspect from all these evidences. I mean, who is blind to all of this?
It is very, very annoying. For me, I try my best not to look into her side. Like, I gave her a level of consideration, but I fed up. That, no, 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 no. This is my sister.
I that was what I did too. That was what I did too.
I can't let this happen.
That was what I did too.
I told myself, if this is my sister, I can't let her go through all of this shit. And she has a mother alive, elder sister. Something must be wrong. If something isn't wrong, they can't be watching her like that.
Oh, Papariano, obviously she doesn't have a good upbringing, so you don't expect the mother and the sister to buy to support her or rather
Okay. Hello, Paparano.
Hello, how are you?
to be against her.
Good evening. I must commend you. You are doing a very great job. I've been following your program all day in, out, all through the night.
Don't comment me. I don't take it. Just address the topic, please. I don't go that area. Just address the topic. We don't comment people here. We are all putting the same effort.
No, I get your point anyway.
If you don't want to be okay.
Quick, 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 quick one, quick one.
It's not a joke thing. Mm.
Let's see the facts. In this country, we don't have government. Let me put it that way. We don't have government at all. This is obvious. We have so many evidence against this so-called Wummi. Let me say Wummi. Don't let me mention any other people. Wummi. Okay, is the so key person that can even show us the true light where this thing come from. If at all she doesn't even have any hand in that guy's death. For the fact that that guy is his husband, why is she not coming up? Why is she not opening up? Why is she scaring? Why is she hiding up and down? I'm worried. I'm worried for the future of the youth in this country, honestly speaking. Because we have terrible leaders.
And at the end, that boy is going to be in the public. It's going to be in the public.
So annoying. So annoyed. The local government chairman is there. The king to that very Lekki axis, is there. We have governors, we have legislators, we have president. No, all of them keep mute. It's so disgusting, honestly.
You see, we shouted here also, but their hands are tight. Their hands are tight.
Why? If it happens to one of their family, will they keep quiet to this extent? So annoying, oh, so annoying. I begin to worry that all right.
Well, I have a question. Okay. What if they go to, like, after the inquest? You know, it is the people who they see as their suspect that will be charged to court. What if there's no reason for them to see Wummi as a suspect and they take those people to court, but Wummi is not part of the suspect? What will happen?
What?
Why we should Wummi not be in the suspect? If they should take any other, like the way they arrested Prime Boy the other time, they arrest Sam Larry, they arrest this guy, Naira Marley. Why Wummi skipped? Why not calling her for interrogation? Why not even question her? That is, in fact,
Because so far, from the people the inquest, from people they have that have been interviewed in the inquest, nobody has actually said something reasonable enough for Wummi to be declared as a suspect.
let me tell you the fact. Inquest or no inquest, so panel or no panel, I don't trust any one of them.
That's the point. That's what I'm saying too.
Yes, I'm only after that justice. I don't trust any one of them because up to this moment, why not invite that very so-called woman to be among of them for questioning? It's obvious. It's very, very clear that Wummi has hand in that very guy death, in Mohbad's death. It's obvious.
Darosha, who did the embalmment, he was not even invited.
I like seriously now this afternoon I heard that Darosha has escaped to Egypt or so. I don't know how true is that. If people can commit that crime, that kind of a crime, and still have the right to move around freely, what kind of a country we are?
They buy a short casket and press his neck. Even when 2 million was given to them, watch. Don't watch the casket. Watch.
Oh, that
They bend his neck.
Brian, this picture, eh?
Even when 2 million was given to them, they went to price casket for the 3,000 naira. The guy who sold the casket said they were pricing the casket.
They just want to hurriedly do everything.
Say he said 40, 43,000 last. They were still pricing. And they buy the shortest one.
They wanted to just hurriedly do everything
out of 2 million naira.
They break the neck, enter am. And now Wummi don't want to speak. When we say Wummi, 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 people will think that, I mean, who else we have this brother as your brother, and you'll be watching Wummi celebrating her. No, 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 no. It's uncalled for. As rich as Mohbad is, as rich as he is, Wummi confiscate all the money. They are now begging Davido. Now they create accounts in the name of that baby, receiving money all over the world. What does Wummi want?
all over the world.
She's a stupid person. Very stupid. She's very stupid. It's disgusting. I don't know. I don't know what she wants. She's a killer. A killer girl. No pity. And this is not the first one she's been doing. I guess so. She has witnessed killing before and get away with it. And that's what Mohbad told him in the voice note. He said, if you have been doing this and be getting away with it, this one will be your last. You think you can kill me and kill my family and go scot-free? This one will be your last.
I dey find you, find you, find you. Where you dey? Where you dey? I no see you. Ah, but I really appreciate you show for me. Ah, me, I no even know say people love me like this.
Oh, no, no.
Now show me love. Ah, God will show you love too.
As in, that deep audio note.
I dey.
I will show you say my cloud reach. Me, I'm not feeling okay in my life today. Pa mí ìwọ. Tó bá pa mí tí bá kú lẹ́ni wà láìpẹ́ ò ní dé gbogbo láìpẹ́.
He said, you want to kill me. If you kill me, if I die today, you will suffer the rest of your life.
No, I swear to my living God. Mo wá kí fún mi bí mo wà lọ́sítà. Mo wá kí fún mi.
Mohbad that made Mohbad react like this.
Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé nǹkan báyìí mo ṣe ní ìwọ. Mo ń wú ẹ, mo kú ẹ, mo sì kú ọ.
Wummi set her up on the NDLEA. That's the betray which is saying. Because ever since that betray happened, Mohbad life has not been the same. He knows what happened to him.
Mo ṣe sọ́wọ́ náà kí mi ìdí tí kọ́kọ́ fún ẹ. Ṣé sọ́wọ́ náà mo mọ̀ pé tó bá pa mí ò lè pa gbogbo family mi.
He said, come, I'm telling you. Yeah, I know if you kill me, I know if you kill me, you cannot kill all my family. See how a man is talking to the wife. Who is the boss? Yeah, I don't understand.
Worry, ìyá ẹ máa jẹ́ ìyá ẹ.
Don't worry, you will suffer.
Ó máa jẹ́ forever.
You will suffer forever.
Wo ó máa ìwọ kó máa regret life.
You will regret your life.
Wàláì tàláì tí kọ́kọ́ máa ṣe ní àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó
If anything happened to me, or if I die,
máa wá fún ẹ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi? Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It's not your phone. My stuffs are there too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ ṣe ìwé yẹn ló fẹ́ post after àbí? Tó bá ti kú tán àbí tó bá ti pa mí.
You see, where's my WhatsApp? Where's my other line? Where are my storage? The things I store. That is what you want. You want to post, right? After you guys have killed me, right? Imagine this. Imagine this. What else is so glaring that Mohbad life has not been threatened by Wummi? He has threatened this girl, and this girl to know. He know.
Ọ̀rọ̀ ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post àbí? Wo ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo. Wọ́n ní èsì mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan ìwà tí gbogbo family wà láìka láì tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàgbéyìn wà láì.
He said, Wummi, come. You don't know nothing. You see, if you and your family has been killing before and be getting away, this one will be your last one.
I swear to my living God.
I swear to my living God.
Àwọn tó kú ẹ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀ ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí níṣọ ayé ẹ fẹ́ bàjẹ́, ogun fẹ́ pa.
The cloth that this cloth that I see, I don't want to wear. Okay, you keep putting it on me. You keep putting it on me. I used to be. Are you? I mean, do you want to be destroyed? And we saw Wummi throwing a white cloth in Mohbad's grave. And the white cloth that they wear Mohbad, it's like, let me, guys, it's like Mohbad has dreamt before. Okay? It's like Mohbad has dreamt before that Wummi killed him. Okay? And see himself dressed in one particular way by Wummi. Who even dressed Mohbad? That may be Wummi. And dress him in a particular way, and he tells the wife, but it was all underestimated. But later on, the prophecy came through. The prophecy came through. That cloth that he doesn't want to wear is what he has foreseen, and Wummi knows about it. Wummi knows about it. If they put Wummi in jail for a very long time, after she has suffered, go and ask her. She will tell you the truth about this.
Ẹni ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpà mi sí wàhálà.
He said, if I die today, the whole world knows that you are the one who has killed me. That's the end. What are your takes? Can you see? So how can a lady like this be claiming she's innocent? She knows nothing. Oh, everybody fight for me. Fight for me, you guys. Oh, you are, they are coming after my life. Who is coming after Wunmi's life?
Just the baby. Do the DNA. You said you cannot do it. You said you don't want to do the DNA. You need court order. Court order is going to take time. And she wants to buy that time. It can take years to get court order. It can take years. The case can be postponed, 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 2, 3, 4, 5 years. It can take many years to get court order. And that is why all of us must join hands together, call her out, be on her to see that she doesn't escape this. It is also glaring. It is also clear. It is so clear that Wummi have a hand in Mohbad's death. Let her confess. Last week, she came around saying, all right, that she's going to come on Instagram, and so she's going to be fighting us back, all of us fighting for justice. That enough is enough. What is this nonsense? That why are we still on this case? Why are we still talking about this case? I dare her. I dare Wummi and her sister. I said, Wummi, if you have the guts, create account and come. Create account and come and face us. The work will be very easy. Because one, Wummi doesn't know how to talk. She doesn't know how to talk.
That is the truth. The what I have faced. You know, it's every month, every new thing about Westo. Now it is another month, it is my family's picture and my son picture. And that is the most annoying one.
Ah, Westo, mo fẹ́ sọ kínní ẹ̀ wọ ó ti àwa ti gíràn. Wọ́n blog èmi náà, wọ́n lọ gbé kínní ibi tí mo ti ṣe driving license fáwọn èèyàn Dublin yẹn náà sọ di criminal, náà sọ di crime, náà ń blog mi.
Okay, look at what they are doing to you too, Obodalati. Is that justice for Mohbad? Is that the answer to the question?
No, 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 no.
Why
Ìtorí ẹ̀ lèmi ò ṣe ṣe, èmi ò ṣe wé báwọn ṣe ṣe àlè ṣe báwọn ṣe ń ṣe.
See their failure now. See their failure, see where they have failed. They now thought that they can now get the attention of police. For police to now begin to now listen to them when they have done worse than what they are reporting to police. What they are reporting to police, they have done worse than that. Ṣé olórí burúkú làwọn people yìí ní ṣọ́ọ̀ṣì èrè ni?
Olòṣì ni wọ́n.
Are they mad? I am saying that let them try and drag Lenshi for 5, 6 months, the same way they have dragged me for 5, 6 months. Not just dragging, they will drag him on money, on woman, on this, on that. And let
Yé story orí burúkú kankan pẹ̀lú yín kò sì kó máa jẹ́ kó máa ring létí ẹ pé mi ò ṣe àwọn. Èwo ni package irọ́? Èwo ni package òfò? Ṣé àwọn host òfò, àwọn host ìranù tó nípa àwọn ń jà fún justice, àwọn lẹ lè buy. Karimo, listen, you cannot buy us. Ọmọ pé àwa wà expensive gan. Ibi tó ti ya wèrè dé nìyẹn, ibi tó ti ṣí èrè lọ nìyẹn. Àwọn host òfò, àwọn host ìyà, wọ́n máa kẹhùn bí ẹ̀wọ̀n akẹtàn sáré, akẹhùn sọ̀rọ̀, ikùn bí kún àgbè. Àwọn olórí burúkú, wọ́n máa jù bí pàlàlà, máa ṣe ẹsẹ̀ bí ẹsẹ̀ àárọ̀, á máa ṣe fún ẹ. I say you say make we go, make e go. Kíni ayé yín máa bàjẹ́ ni ẹ̀ ní jèrè. Gbogbo àwọn tí wọ́n ti rà yín, tí wọ́n ti rà yín, tí ẹ ti rà yẹn, àwọn yẹn lè ra ẹ lè ra wa torí pẹ̀lú wà wá lọ́wọ́. Mélòó lára yín níwájú adájọ́? Olórí burúkú Kàrímọ́, Kàrímọ́ olè, olè, Kàrímọ́ olè ní ẹ, olè ní ọgbà àti kẹran jẹ ló ń wá.
Now.
Kò dẹ̀ sẹ́ran tó máa kó jẹ ní justice for Mohbad. Kò sẹ́ran kankan fún ẹ, Kàrímọ́. Èyí tó ti jẹ yẹn náà ni wọ́n ti gba pátá jẹ wò bó ṣe rí. Ọkọ tó gbé ẹ sílé gan kó yá lọ ṣe DNA test ọmọ tó wà lọ́wọ́ ẹ, torí pé olórí burúkú ni gbogbo yín, ìran dé ìran yín.
No, Adétutù, Adétutù lọkọ ẹ̀, Adétutù, Adétutù, Adétutù.
Your generation, your papa, your father, your father, ta ló ráyè? Adétutù yóò dẹ̀ ní Adétutù.
Ó jẹ́ tètè lọ bá Kàrímọ́ kó lọ ṣe DNA test ọmọ ẹ̀. Ó rí wọn, gbogbo wọn lè ṣe DNA test. Awítàn àwítán ìyẹn tó pilẹ̀ ní bọ́ọ̀lì olórí burúkú, wọn náà wọn bọ́ọ̀lì bí òní kúre òun náà wọn agbájá àgbàgbọ́ wọn á bú gbogbo wa ẹ kíní kan kíní kan. I cannot talk to that olórí burúkú tó ti rọ́kọ̀ ẹ̀ lọ sẹ́wọ̀n. Inú ẹ̀ dùn pé òun ló rọ́kọ̀ wọn, òun ló fọwọ́ ara ẹ̀ rọ́kọ̀ ẹ̀ lọ sẹ́wọ̀n. Ẹ̀rí pa ayé wọn bàjẹ́ sí lójoojúmọ́. Ẹ máa wọ àwọn set tí Kàrímọ́ gbẹ̀yìn tì. Kàrímọ́, òun ṣe mí, òun gbà, òun ṣe mí, òun gbà mí ló máa fi ń ṣe fún ẹ̀rí. Wọ́n ti bá wa gbé síta o. Ará àdúgbò tuntun ti dé o, bọ̀lì tuntun ti dé, wọ́n ti wà lórí platform ish talk o.
Kú bọ̀lì tuntun ti dé, ẹ bóyá rí. Olórí
Alábàápín
Ará àdúgbò tuntun
burúkú ní ẹ, owó
Golden
ti
wà lọ́wọ́
Seal,
dé o,
ṣé owó lélẹ̀?
alábàápín alábàápín Mile 12 wọn, àwọn tó ń pín tomatoes.
bọ̀lì ti dé o, ó wà ní orí àké olúwa o. Òkè wọ́n ní alábàápín ni ẹ o.
Wà bó ṣe wà nìyẹn, ìtàgé yìí.
Ará àdúgbò tuntun ti dé o. Wọ́n ti gbé plan B Kàrímọ́ jáde. Plan B ẹ̀ lélẹ̀, olórí burúkú, original, original, original rèé. Ẹ wá ra bọ̀lì. Bọ̀lì ń lọ o, ó ń lọ o, ó ń lọ o. Ẹwọ ẹnu gbogbo ẹ̀ ló ti gbogbo ẹ̀, ẹwọ ẹnu tó náà wà lamẹ́ríkà. Èló ló fẹ́ fi ṣe wash out skin ẹ̀?
Àkísà àkísà ni, àkísà ni bèbè.
Orí pa ayé ẹ̀ ti bàjẹ́. Àkísà ló ń kó sí, àkísà ní gbogbo ara ẹ̀.
Àkísà ni ẹ̀ríru wọn, ẹ̀ríru wọn freedom baby.
Òrí kankan fara ẹ wo ohun orí ẹ̀ náà dẹ̀ nípò wà lamẹ́ríkà.
Àwọn olórí burúkú ní ẹ, owó wà lọ́wọ́ mi.
Ọlọ́run Elédùmarè, tí ìlú òyìnbó bá gbé òde padà sí Nàìjíríà, tí ìlú òyìnbó bá ti gbé ẹ padà sí Nàìjíríà, Kàrímọ́, tí ó bá tí owó bá tówó bá tí Kàrímọ́ jẹ̀sán kan fún ẹ, tí ìlú òyìnbó bá ti gbé ẹ padà sílé, padà sílé kó lọ́ máa ṣalábàárù.
Ṣé o mọ nǹkan tí mo ti gbé ṣe ní Nàìjíríà ni? Ṣé o mọ nǹkan tí mo ti gbé ṣe? Kí ni irú wọn ń gbé ṣe ní Nàìjíríà? Owó ẹ̀jẹ̀ yìí náà.
Ayé ẹ̀ máa better ju eléyìí lọ. Wo bó ṣe rí o lówó láti fi ṣe wọ́ọ̀ṣẹ́ ló fẹ́ fi ṣe wọ́ọ̀ṣẹ́. Orí páyé ń pàpà bàjẹ́. Kàrímọ́ olórí burúkú, ó ṣètè bí ètè òkú ọba. Ẹ rí wọn bó ṣe rí, wọ́n ti dóko títí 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 tí gbogbo ẹnu ti yàpàyàpà. Wọ́n ti dóko tó, wọ́n ti fọwọ́ kógo ìkó kíkọ. Ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe rí. Sọmọ rèé, ọmọ latọrọ mò làbí, ọmọ latọrọ mò làbí ni Kàrímọ́ o. Ọmọ latọrọ mò làbí, ọmọ latọrọ òṣì ni wọ́n bí. Ọmọ ni wọ́n tọrọ, ọmọ níyà Wùnmí tọrọ, òṣì ló bí o, òṣì ló pàpà bí next last last. Àyà Wùnmí òòrí páyé wọn náà ò gbádùn. Ìyá Wùnmí olórí burúkú, ó fẹsẹ̀ gbálẹ̀ títí títí Nàìjíríà, ó wá gba US lọ. Òòrí pé ó bí bàbá mélòó gan ló bí àwọn ọmọ yìí fún oṣù ọ̀pọ̀. Àwọn ọmọ yìí wọ́n ti mix àtọ̀ wọn o. Oríṣiríṣi okó ló bà ló dú ẹ nígbà tó lóyún àwọn ọmọ yìí. Yes, ó ṣùọ̀ fún mi. Oríṣiríṣi oko, oko green, oko white, oko purple, oko orange, oko black, o ti wá gbogbo ẹ̀ ló mixture ni, mixture ni okó tí ìyá Wùnmí dó nígbà tó lóyún àwọn ọmọ tó pè ní Kàrímọ́ onípọ̀nmọ́ yìí.
Ìyá Wùmí ò kì í ṣàbíamọ gidi. Tó bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé ìyá Wùmí jẹ́ abiyamọ gidi ni, àsìkò tó yẹ kéèyàn mọ ìyá leléyìí.
Wọ́n pè é ní Kàrímọ́ onípọ̀nmọ́ òòró fúnra ẹ̀ ní respect. Olórí burúkú, ìyá òṣì tó bímọ òṣì, ìyá Kàrímọ́ yóò òṣì tó bímọ òṣì, ó bímọ òṣì tán.
Ìgbà tó ti rí wípé ó ti fẹ́ di gòǹbé, ìyá ya jápa.
Nígbà tó tún wá bímọ òṣì tán, àwọn ọmọ náà wọ́n tún wá bíra wọn, wọ́n tún wá bí òṣì mọ́ra wọn. Ẹ̀rí pa yéyín ti bàjẹ́, yéyín ti pinyìn kàn. Ẹ̀rí wo ṣe ojú ṣòǹkè ni àbí bọ́lá já sí èwo lẹ́kún láàárọ̀ kùtùkùtù? Ó jí láàárọ̀ kùtùkùtù, ò fọnú, ò ṣe kankan, ó kọ̀ bọ́ sórí social media, wá ń sunkún ẹlẹ́lẹ́yà.
Ẹ mọ nǹkan tí ìyá Wùmí ti ṣe nígbà tó fi wọṣọ ọlọ́pàá.
Wàhálà ti dé o. Wèrè lélẹ́yìí o, wèrè lélẹ́yìí o, wèrè làwọn eléyìí o.
Bí ó ti pa àwọn kan lẹ́kún.
Ó ga o. Ìgbà tí ìyá ẹ̀ máa ṣe tán, ta ló ní pé kí ìyá ẹ̀ lọ máa dóko méjì? Ó ló wà nínú oyún Kàrímọ́. Ẹ jẹ́ kí n sọ bóyá ìṣẹ̀lẹ̀ o. Ó wà nínú oyún Kàrímọ́ báyìí, ó dẹ̀ dóko mẹ́rin. Threesome gan ló tún ṣe. Àwọn threesome ìsọnù àwọn ní. Ah, oh my God, ah, ṣẹpẹtẹ́rì mi dẹ̀ fẹ́ bú ẹ púpọ̀, ṣùgbọ́n ayé ẹ̀ pọ̀pà bàjẹ́. Onípásítọ̀ ìgbéra fọ́sọ̀mù sọ́sọ̀mù, gbogbo ẹ̀, àtẹ̀yìn ni, àtiwájú ni, àtìdí ni, gbogbo ẹ̀ lọ́dún. Wọ́n ti dó fùrọ̀ àwọn aláyé bàjẹ́ pa. Wọ́n ti dó wọn ní fùrọ̀, wọ́n ti dó fùrọ̀ wọn lé wọn lọ́wọ́. Àwọn olófo Kàrímọ́ wọ́n lọ́ ní kí n rí sí olóṣì. Ẹ̀rí wọ́n ní kẹ́ wá ra bọ̀ọ̀lì. Mélòó ni ₦5 ní o? Bọ̀ọ̀lì tẹ̀ ní gba change. Mélòó ni ₦5 ní ẹ̀ ní gba change? Mú sí ẹ nílẹ̀, mú sí ẹ nílẹ̀, mú sí ẹ nílẹ̀, mú sí ẹ nílẹ̀. Ṣá ó ń lọ, ó ń lọ, ó ń lọ. Olófo kí wọ́n lè máa bọ́ sórí Instagram kó máa bú èèyàn kan pé ẹ ẹni tó bá ti bí dá nínú yín kó wá máa bẹ̀rẹ̀ DNA test. Àwọn Wùnmí ò ṣe DNA test mọ́. Aláyé bàjẹ́. Ìgbà tẹ̀ ṣe DNA test náà, kí lẹ já mọ́? Ìgbà tẹ́ bá tẹ̀ wá ṣe gan, ta ló fẹ́ wò yín mọ́? Àwọn ló ṣì, àwọn ló bó ṣe rí. Ó ní kẹ́ mú tiyín nílẹ̀, ó ní kẹ́ mú tiyín nílẹ̀, ẹ mú tiyín o. Ìyó òṣì tó bímọ òṣì wá mọ́ àwọn ọmọ ẹ. Ìyó òṣì tó mix sperm mọ́ sperm, ó yá wá káwọn ọmọ ẹ. Àwọn ọmọ ẹ wà nínú ìyọnu. Ó wá sá lọ sí Amẹ́ríkà torí pé òun ò fẹ́ bọ́jú ara ẹ̀ jẹ́. Ó ti bọ́jú ẹ̀ jẹ́, òun ti ọ̀run ti ba ojú ẹ̀ jẹ́, ojú ẹ̀ ti bàjẹ́. Ìyá Kàrímọ́, má wulẹ̀ sá kiri, ojú ẹ̀ ti bàjẹ́ sí gbòòrò ayé already. Má wulẹ̀ sá, má package òfo. Lórí burúkú nìyín, àní olè nìyín, afọmọ àlè gbógun. Wọ́n fẹ́ fọmọ àlè gbógun ni, ọmọ àlè ló fẹ́ fi gba ogún. Bàbá Mohbad nípa àwọn ò fọmọ àlè nílé wọn, àwọn ò fẹ́ ọmọ àlè. Ẹ lọ ṣe DNA test.
Bí agbọ́mọbà fọ́sùn, àwọn ẹbí abọ́mọbà fọ́sùn, ẹ háàdì yẹn náà mọ́.
Ẹ àfọmọ àlè, ẹ fẹ́ fọmọ àlè fẹ́ fi gbógun ogún tí ẹ ṣiṣẹ́ fún, ogún tí ìran yín, ìrandé ìran yín ò ṣiṣẹ́ fún.
Ẹ̀yin people yẹ mà láyà gan, àyà mà kì í o. Ta ló ń kì í? Ta ló ń gúnná fún yín? Ta ló ń gúnyán fún yín tó ń tọbẹ̀ ìṣòro? Ẹ fẹ́ fi ọmọ àlè ọba, ẹ fẹ́ fi wá fi gbógun àbí?
Plus agbọ́mọba fọ́ṣùn ẹ plus yẹn náà mọ́ agbọ́mọba fọ́ṣùn.
Ọmọ àlè lẹ fẹ́ fi gbógun? Irọ́ lẹ pa. Ẹ wá dé bí báyìí, ẹ wá dé bí báyìí, ẹ wá ní pé ẹ gbọ́ pé ilé 170 million ni Wùnmí náà wọ́n fẹ́ fọmọ àlè gbógun, wọ́n fẹ́ jọ wọ̀ olórí burúkú. Ọwọ́ yẹn ló máa pa ẹ́, ó máa pa àwọn ẹbí, ó máa pa gbogbo nǹkan tó bá ní. Olórí burúkú, ọwọ́ tó fẹ́ jẹ yẹn ò ní jọ ọwọ́ yẹn, wàá lọ jẹ́ ní sọ̀dá lọ́hùn. Tó bá ti débi tí Mohbad bá ń lọ, tí Mohbad wà, bá wa kí o sọ fún yín pé àwọn èèyàn mì sí ẹ. Olórí burúkú, fẹ́ jọ wọ̀, ó fẹ́ jọ wọ̀ 26, ọmọ òfò àmì kí ló mọ 23, ó fẹ́ jọ wọ̀, ó fẹ́ jọ ọwọ́ ẹ ti ẹ wo ọwọ́ tó pé ọwọ́ náà, èdè yẹn sì wà lẹ́nu ẹ̀. Wò yóò di ìyàwó celebrity tó ṣe ń sọ èdè fakafakia ní ẹ̀rẹ́ ẹ̀rí lè nà bọ̀lì rèé. Ó yá, mú sí ẹ nílẹ̀, ₦5 ní ẹ̀gbá change bọ̀lì táǹtà rẹ̀, ₦5 péré ní ẹ̀ nígbà change. Ẹ wo bí tó já sí o, gbogbo ará àdúgbò, Kàrímọ̀ rè o, àti ń ta o, Kàrímọ̀ rè o, ẹ mú tiyín o, ₦5 péré ni o, tẹ bá ti mú, no change. Kàrímọ̀ rè, ₦5 péré ni, tẹ bá ti mú, no change. Olórí burúkú, a máa sáńsẹ̀ǹtì òfò àwa gan tá à ń lọ tààsí ní Amẹ́ríkà gan, accent wa gan better ẹ̀. Àbólòfo lélẹ̀ ní Kàrímọ́, ò ní jèrè, olórí burúkú, ò ní jèrè. Kàrímọ́, Kàrímọ́, olórí burúkú, olóbò fàfíàfíà, olóbò fìàfíàfíà. Wọ́n gba pátánì ẹ̀ ní kékeré, wọn àtàbúrò ẹ̀, wọ́n gba pátánì yín, ẹ tún dàgbà, ó bá tún gba pátánì Wùnmí, ọba gba pátánì Wùnmí lẹ́yìn kùlé, ó tún kúnlẹ̀ ni, ó kúnlẹ̀ lápíọ́pí ọba yẹn ni, ó kúnlẹ̀ bá ó lápíọ́pí ọba yẹn, ó fún gbẹ́ni. Ẹ̀ẹ́dẹ̀ bí mi pé irú orin wo ni Wùnmí kọ? Wùnmí kọ Pàṣọ, ó fi okú ọba, ó fi kọ Pàṣọ, ó fi kọ Wàsíù Àyìndé, ó fi kọ Kùsọ́là lẹ́sìn, ó fi kọ kí lẹ máa ń porí yẹn, Dependable God sọnù tó ń kọ kiri. Olórí burúkú, ó wá fi adé lé lórí, ó wá ní kábíyèsí. Onígbà tó ti la tán, ló bá yọ ìlú àdúgbò skẹ́ẹ̀tì yẹn, ọba kọ̀ ká sókè ni, ọba kọ̀ wọlé ni. Àtẹ̀jẹ́ okó náà tó wà òkè, àwọn kó tó ti pinyìnkìn, àwọn kó tó ti slack, tó yẹ pé wọn ò dúró gidi mọ́, gbogbo ẹ ti slack, gbogbo ẹ ti yọ̀bọ̀yọ̀bọ̀. Ṣèbọn máa nípa ọba máa ń ba lórí ohun gbogbo ní ẹjẹ́ má máa tanra yín. Ọba òfowó ló ń ba lórí ohun gbogbo. Ọba tí ò lè gbẹ́sẹ̀ lé pé mi ni mo lọ́mọ, ọba tí ò lè sọ yí pé mo gbẹ́sẹ̀ lé Wùnmí. Ẹ̀rí páyé wọn ti bàjẹ́, àwọn ayé, àwọn aláyé bàjẹ́ òfò. Àwọn aláyé ní pé gbogbo Ọlọ́run ló ní pé kó ṣe filter sáyé. Àwọn tó tún wá ń support wọn dẹ̀kẹ̀rẹ́, wọn ò lè ṣe without filter. Ìyá Wùnmí olórí burúkú yóò fò tó bímọ àlè, wá kó àwọn ọmọ àlè ẹ lọ, àwọn ọmọ ẹ ti fọ́ká sórí social media kó tó di pé lọ lọ́kọ. Ẹjọ́ ẹ bá wa ẹ lọ ṣe ìdílé ìyàwó tẹ fẹ́ fi fẹ́ yàwó, torí àwọn ẹni tó bá fẹ́ àwọn ilé ọ̀ràn ló fẹ́. Ẹni tó bá fẹ́ Kàrímà àti Wùnmí, wàhálà ló fẹ́, ìdààmú ló fẹ́ o. Ẹ má gbàgbé pé àwọn náà bó ṣe wà yìí, Kàrímà gan ò ní pẹ́ pọ̀ ọkọ ẹ̀ gan, ọkọ tó ń pọ́nlé yẹn kò ní pẹ́ pa. Ẹ máa tó rí pé ó máa tó pa ìyá Wùnmí. Àwọn ọmọ òun fẹ́ àwọn ọkọ ọmọ ẹ̀ fi ń dájọ́, àbí òun fi wọ́n dájọ́? Olórí burúkú ló bá pè lọ sọ́dọ̀ bàbá mama síta, ó ní à ẹ̀ló ẹ̀lú ọ̀rẹ́ mi, ẹ̀lú ọ̀rẹ́ mi, kò mọ̀ pé live nìyẹn wà. Olórí burúkú ìyàwó mi ṣe ló jábọ́ ńjọ́ yẹn, àkànjọ yẹn sáré pa live láì mọ̀ ipá wa gan àti sáré fetí kọ. O rò bí apò gbọ́n. Oh, you wise. Oh, no be small thing, you really wise yo. Aláyé bàjẹ́, aláyé pokolómoṣù. Àwa mọ̀ wípé àwọn èèyàn ń ṣiṣẹ́ fún ẹni, wọ́n ṣiṣẹ́ fún ẹni, iṣẹ́ tó lẹ̀ ń ṣe fún ẹ wò ó, ó ti ká lójú ẹ already. Kò sí ni àwọn ọmọ ẹ is going down. Olófo ẹ̀wìn náà wò, ẹnikẹ́ mú bọ́ọ̀lù yín náà.
Kí n fa Haúsá wọlé torí àwọn olórí burúkú Haúsá, àwọn Haúsá kan náà wà tí wọn ò mòótọ́.
Ẹni tó bá fẹ́ ra ₦5, ẹ kọ́ síbẹ̀, ₦5 no change, ₦5 no change ní mo ní òun ní Kàrímọ́. Kàrímọ́, ₦5 no change ní ẹ, ₦5 no change. Àwọn olófo awétàwọn ẹ̀yin náà wọ́n ṣẹ̀ jí láàárọ̀ kùtùkùtù ní okóbìnrin inú ilé kó jí láàárọ̀, kó má lè fọnu, kó má lè wẹ̀, ó sáré fò wá sórí social media. Kí ló fẹ́ sọ? Torí pé ó fẹ́ bú àwọn èèyàn kan, torí pé ó fẹ́ bú àwọn èèyàn, ó ò wẹ̀ láàárọ̀ kùtùkùtù, ó ò fọnu, ọwọ́ ló fi ń ṣe ìpín ìpín ojú ẹ̀ ló ń yọ kúrò yẹn. Aláyé bàjẹ́, olóòórùn, àwọn onídọ̀tí, àwọn stinking armpits, àwọn dirty anus, àwọn dirty, àwọn òbò tó dirty, àwọn òbò tó rà, àwọn òbò tó stinking, àwọn òbò tó ń rùn, àwọn òbò òbúkọ, àwọn ọ̀rẹ́. Ẹ wá wò wọ́n, tá bá fún wọn, tí bá sọ fún yín gbà yẹn pé òbúkọ ni wọ́n, ẹ máa ní rárá. Ah, Golden, don't abuse them. If I tell you they are òbúkọ people, you will not listen. Ẹ̀yin náà wo Kàrímọ́, jí láàárọ̀ kùtùkùtù, kò fọnu, kò brush, kò wẹ̀, ó sáré fò sórí social media, ó wá nu ìpín lórí live. Bí wọ́n sọ fún yín pé òbúkọ ni wọ́n, ẹ̀yin náà ṣókòṣe òbúkọ? Ẹ dá mi lóhùn comment section, yes or no. Òbúkọ ni àbóbùkọ kọ́? Ẹni òbúkọ ni. Tó bá jẹ́ pé òbúkọ ni, òbúkọ ni wọ́n máa ń stink ni, they smell, they look dirty, wọ́n ò wá òkè.
Ṣe táwọn máa sọ accent òfò ìwọ lárajà láyé bàjẹ́. Ó ṣe tó nítorí òkú, ó nítorí òtútù ni o, torí òtútù ni. Olórí burúkú. Ọlọ́run ló ní pé social Instagram ní gbogbo social media, wọ́n ní kílẹ̀ tí ń porúkọ ẹ̀ yẹn, wọ́n ní filter. Tó bá sí filter, àwọn supporter Wùnmí, gbogbo wọn, ayé wọn ti bàjẹ́, ayé wọn létà bàjẹ́ ní, ayé wọn létà ṣòfò ní, ayé wọn létà pìyìnkìnní. Èmi ò ní bá yín package irọ́, package òfowó nu, irú package òfowó nu. Olórí burúkú, àwọn olóṣì, àwọn aláyé bàjẹ́, àwọn aláyé bàjẹ́, olófo, àwọn olófo, àwọn tó ń ṣàìdí ẹ̀, ìrandéran yín, gbogbo àwọn tó ń ṣàìdí Wùnmí pátápátá, ìrandéran yín, ẹ máa ṣòfò ni, ẹ máa ṣòfò tọmọtọmọ, ẹ máa ṣòfò tẹbí tara yín ni, ẹ máa ṣòfò ni.
Tíṣẹ́ ti bá wọn mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu.
Bẹ́ẹ̀ bí gbọ́n ọmọ, ẹ máa pàpà ṣòfò last last ni. Òfò lómi ọbẹ̀ ń ṣe, òfò náà lè máa ṣe, torí pé bẹ́ẹ̀ ṣe wà yìí, òfò náà lè máa pàpà ṣe, ẹ máa pàpà ṣòfò ni. Bẹ́ẹ̀ mọ̀ ní kú Mohbad, ìwọ Sam Larry, gbogbo ẹni tó bá mọ̀ nípa ikú Mohbad, gbogbo yẹn ní nísìmí. Ó dìgbà tẹ́ bá fẹnu yín jẹ́wọ́ pé nǹkan báyìí lè ṣe fún gbogbo yín pátápátá, bójú ọkùnrin ni, bójú obìnrin ni, bójú ọmọdé ni, bójú àgbà ni, bójú arúgbó ni, èyí tó mọ̀ nípa ikú Mohbad, ìyẹn ire olú Mohbad gangan, ọmọ Alọ́ba, gbogbo ẹni tó bá mọ̀ nípa ẹ̀, gbogbo yín pátápátá, ẹ máa filẹ̀ ṣaṣọ bora níṣẹ́, ẹ máa jẹ́wọ́. Ẹ tí bẹ̀rẹ̀ sí ní kà ó lọ bèrè, ẹ lọ bèrè, ẹ máa kà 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 kà, tẹ́ bá máa kà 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 kà, tó bá máa yá, eyín gan máa ka yín ni.
Ti kọ àtẹni tó rí tí ò sọ àtẹni tó gbọ́ tí ò sọ.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bí tẹ́ máa kàdé nìyẹn, eyín máa ka yín, àdàbí á máa ka.
Lenshi was saying that. And that gave me an impression to say, okay, Lenshi knows about this. He even said he has been talking to the father of the nurse. And the father appreciated everyone and he's thanking everybody on behalf of the nurse. He thanked everyone. He said all that. He said all that. Why is it now that Lenshi is dodging, saying he has not spoken to the nurse before? Lenshi saying he didn't even have the nurse number, saying he has not even seen the nurse physically, saying they should go and ask Westo about the nurse. Are you joking? Is the nurse my roommate or bedmate or second wife? Is she my sister? When it was Prime Boy that time, I did not deny Prime Boy. I did not deny spending. I did not run away when I was dragged over the two of them. They nearly killed me. They dig so deep that they dig every nooks and crannies of me, trying to get information about what happened. Westo, Prime Boy, Westo, spending. The whole internet was engulfed with Westo, Westo. I stood my ground. I never for one day said I did not know them. Why is Lenshi now dodging, calling another host name onto matter that he was in charge? On the matter he was in charge, he calling another host name. Lenshi, why? Unfortunately, some numbskull, some nuisance, some new vites, some idiots, eh? Some